Wà ń jẹ́ bó gbé báàgì ẹ̀ sílẹ̀ ń bẹ̀. Mi ò mọ̀ pé ó ń pòwe fún mi ni. Bọ̀dá Ṣẹ́gun ló sáré wá pè mí lórí òkè, àtijọ́ lórí òkè àti ń jó àti yin Ọlọ́run. Bíbélì wípé ìmọ́lẹ̀ náà sì tàn tó bẹ́ẹ̀ gẹ́, òkùnkùn sì lè borí rẹ̀. Ẹ gbọ́, gbogbo ènìyàn, lórí òkè yẹn, iná yẹn ń tàn, ó ń kú. Ká tó kúrò nínú ilé mímọ́ ní mò ń rí iná. Iná wo leléyìí? Àṣàrà mi ni wọ́n ti ń jó. Mò ń rí ohun Olúwa, ṣùgbọ́n mi ò gbọ́ ìtumọ̀. Mo bọ́ ta, mo ní ẹ padà sínú, ẹ pa gbogbo náà lé. Mo ń rí iná, àṣàrà mi ni wọ́n ti ń jó. Agorí òkè láti gbàdúrà. Ó ní, "Ọkọ mi, mò ń bọ̀, mo fẹ́ lọ ní toilet." Ó dẹ̀ lọ láti lọ ní restroom. Mi ò sí ń bẹ̀. Ọmọ mi pè, bọ̀dá Ṣẹ́gun sáré wá pè mí, wọ́n mi ẹni dè wọ́n ní attention. Kí ló ṣẹlẹ̀? Nígbà tá a máa débẹ̀, ẹ bá mi pé dókítà, àyà mi máa pa mí ni, àyà mi máa pa mí ni. Kí ló ṣẹlẹ̀, Adédoyin? Mo gbé dìgbàdìgbà, mo gbé omi, mo gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Sickle cell. So tó bá ti tàárọ̀ kùtùkùtù mọ̀ nínú relationship ẹ, kò tún lead ìyàwó ẹ to the altar, into the altar. Kẹ́ tó ṣe papọ̀ sísìn ayẹyẹ ìgbéyàwó, ẹ ti gbúdọ̀ mọ̀ genotype yín. Àwọn nǹkan wọ̀nyí lẹ́ ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ you just go into what? Into marital affair. Ẹ ń darú rura yín láì kò mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe nǹkan tó wrong.
Of high blood pressure. It helps, it inhibits ACE, which actually helps to prevent what we call vasoconstriction. So instead of constricting your blood vessels, it dilates it, thereby helping for easy blood flow. Another thing again is that bryophyllum is also called the miracle leaf, where you have phenolic acid. Now, this one is just to dilate your blood vessel and make sure that your blood flows properly.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Jésù bọ̀ wá láwọ̀ sánmà, tóun tógun àwọn áńgẹ́lì, ó ń bọ̀ wá láti wádé wá ládé àwa àyànfẹ́ tirẹ̀ o. Wo ọkàn mi múra láti pàdé Jésù, torí tó kú fún ẹ̀ṣẹ̀ mi. Wo ọkàn mi múra láti pàdé Jésù, torí tó kú fún ẹ̀ṣẹ̀ mi. Ah! Ilé ayé kì í ṣàwáì lọ. Ìwọ ọmọ aráyé, arákùnrin, arábìnrin, olùfẹ́, kí ló gbélé ayé ṣe tá ó sọ nípa rẹ̀ nígbà tí Kristi bá dé láti àwọ̀sánmà láti mú onígbàgbọ́ relé, láti gbé ìdíṣẹ́ onígbàgbọ́ yẹ̀wò, àti láti sọ pé, wò ó, ọmọ ṣíwọ̀ ẹ̀ṣẹ̀ máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ la rí sọ nípa tirẹ̀ lónìí tó jẹ́ pé ìròyìn rere la rò nípa wọn. Kí la ó rò nípa rẹ, arákùnrin? Kí la ó rò nípa rẹ, arábìnrin? Ọ̀pọ̀lọpọ̀ ni yóò wà nínú ìkáàánú nítorí ohun tó gbélé ayé ṣe. Nígbà tó bá lọ tán, ọ̀pọ̀ ènìyàn wà nínú ìkáàánú nítorí ìṣe àti ìwà rẹ̀ nínú ayé. Kí la ó wí? Kí la ó sọ? Kí la ó wí? Kí la ó sọ? Ìjọ mímọ́, kí la ó sọ? Gbà tí bàbá bá pè wá o, pé ọmọ ṣíwọ́ kò má bọ̀ wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Kí ló máa sọ, arákùnrin? Kí ló máa sọ, arábìnrin?
Kí ló máa sọ? Kí ló máa wí? Ojú ro mí, àánú ṣe mí púpọ̀ nígbà tí mo ka ìwé mímọ́. Ìwé mímọ́ sọ fún mi nínú ìwé Matthew chapter 24 ní verse 29, ó ní lójú kan náà, lẹ́yìn ìpọ́njú ìjọ wọn ni ní òru yóò sọkún, rádà yóò sọkùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, àwọn ìràwọ̀ yóò ti ojú ọ̀run já sílẹ̀, agbára ojú ọ̀run la ó sì mì tìtì. Nígbà náà ní àmì ọmọ ènìyàn yóò fi ara hàn lé ọ̀run. Nígbà náà ní gbogbo ẹ̀yà ayé yóò káàánú, wọn yóò sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. Olùgbàlà Jésù Kristi là ń sọ nípa rẹ̀. Bíbọ̀ Jésù Kristi tí a wí, onígbàgbọ́, báwo ló ṣe múra sílẹ̀? Báwo ló ṣe ṣe sí? Báwo ló ṣe lérò pé láìsí nínú ìmúrasílẹ̀ kó máa bá olùgbàlà wọlé? Ohun tí ìwé mímọ́ yìí pa lówe fún ẹni wípé ìgbà kan bọ̀ tá ó ṣe kí ni, tá ó béèrè ẹ̀mí rẹ̀, tí olùgbàlà rẹ̀ yóò máa bọ̀ lórí tí ṣe kí ni, òfurufú, tòun tí àwọn ogun áńgẹ́lì mímọ́ tí wọn yóò ṣe kí ni, tí wọn yóò fara hàn. Wò ó, ìgbà tirẹ̀ èmi kò mọ̀, ìgbà tèmi ìrẹ kò mọ̀, kò wá sí ẹnikẹ́ni tó mọ ìgbà náà. Nínú ìwé mímọ́ tí a kà náà, in verse 40, jẹ́ nǹkan 39, in verse 39, ó ní wọn kò sì mọ̀, wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Kristi ń bọ̀ lèmi àtẹ̀yìn gbọ́ lákà nínú ìwé mímọ́, ṣùgbọ́n a kò mọ̀ wípé àkókò yẹn gan-an ní àkókò tí a ó béèrè ẹ̀mí wa, tí èmi àti rẹ yóò parí iṣẹ́ wa nínú ayé, táwọn wàá béèrè wípé báwo ló ṣe ṣe sí, ọmọ ènìyàn, táwọn béèrè ẹ̀mí rẹ, táwọn béèrè ẹ̀mí mi nínú ètí ṣe ìrìnàjò náà. Ìwọ olè, ìwọ alágbèrè, ìwọ òpùrọ́, ìwọ gbéwìrì alọ́kọ́lọ́hún kígbe, abatẹnijẹ́ ha, nígbà tí Kristi bá dé, báwo ló ṣe fẹ́ ṣe é? Kí ló máa fi hàn tó máa jẹ́ ìdíṣe àpẹẹrẹ ìgbàgbọ́? In verse 40 there, nígbà náà ni ẹni méjì yóò wà ní oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. 41, àwọn obìnrin méjì yóò jùmọ̀ máa lọ ọlọ́pọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Sincerely speaking, kò sí ẹnikẹ́ni tí yóò mọ ìgbà àti àkókò tí olùgbàlà, tí ọkọ ìyàwó yóò dé. It's applicable to men as well. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ fira yín sí inú ipò ẹ̀mí kí ẹ wà nínú ìmúrasílẹ̀, torí nígbà tí ọlọ́jọ́ bá dé, you will not have any excuse. Ṣe rere nígbà tó wà láàyè, mọ̀ dájú pé ọjọ́ kan yóò jọ́ kan, a ó fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀ o. Ilé ayé ìfọwọ́bà àfilẹ̀ ni. Torí náà, tó bá lówó, má gbàgbọ́ Ọlọ́run o. Tó bá lọ́lá, má gbàgbé Kristi o. Tó bá lọ́lá, má gbàgbé Ọlọ́run o. Tó bá lówó, má gbàgbé Kristi o. Bí ikú bá ti rán ikọ̀ wá o, gbogbo lálálàgbà ṣetán o, gbogbo lálálàgbà ṣetán bí ikú bá ti rán ikọ̀ wá. Àánú ṣe mí.
Ojú ro mí, omijé jábọ́ lójú mi nígbà tí mo rí arákùnrin mi, ọmọ mi nínú ẹ̀mí, àyànfẹ́ mi nínú ẹ̀mí, nígbà tí ìyàwó rẹ̀ tó jẹ́ Ọlọ́run ní ìpè tí Kristi Jésù tó wá ní àkókò tí a ti kọ sílẹ̀ fún ètí ṣe kíni ìránṣẹ́bìnrin náà. Àánú ṣe mí, àánú ṣe mí, ọkàn mi pòrúurú. In fact, mi ò lè lọ síbi tó ti ṣe Christian wake up yìí. Ó ká mi lára, omijé jábọ́ lójú mi nígbà tí mo rí ọmọ mi yẹn, Evangelist Dare, tẹ́ ẹ̀ mọ̀ sí Dare Melody. Ó kọ àwọn orin kan, ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde tó ní í ṣe pẹ̀lú ìgbé ayé rere tí ìyàwó rẹ̀ gbé pẹ̀lú òun fúnra rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Nígbà tí òun kò mọ̀, tí kò lérò, olùgbàlà ìyàwó dé. Àwọn méjì yóò máa rìn lọ́lé ojú ọ̀nà. A ó mú kan kúrò, a ó fi kan sílẹ̀. Èyí ni ohun náà tí Bíbélì sọ. Nígbà tí mo máa gbọ́, tí mo máa rí, ojú ro mi púpọ̀. Mo wá kí ọ kú akin ọmọ ẹ̀mí. Ọlọ́run ìjọ mímọ́ yóò rẹ̀ ọ́ lẹ́kún. Ọ̀gá ògo jùlọ yóò nu omijé kúrò lójú rẹ̀. Àwọn ọmọ tí olóògbé fi sílẹ̀, Ọlọ́run yóò bá mi wò wọ́n, yóò ṣe ààbò lé wọn lórí, yóò ṣe amọ̀nà wọn. Ibi tó yẹ kí ìyá wọn dé tí kò dé, tí ọlọ́jọ́ dé, Olúwa gbé wọn, á gbé wọn ga jù bẹ́ẹ̀ lọ. Ìrẹ pẹ̀lú bí bàbá ò ní ṣe bí ẹ̀ṣíwọ́, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ah, Odùnúgà, lórúkọ Jésù Kristi, ẹ̀mí rẹ̀ á gùn, ẹ̀mí àwọn ọmọ náà á gùn. Iwájú tí arábìnrin náà ń lọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní dàrú, ilé yẹn á rójú, ọ̀nà yẹn á tòrò. Ẹ bá mi wò ó, nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ìṣítí tí ọmọ Ọlọ́run fi ránṣẹ́ sí ọmọ aráyé lórí ọ̀rọ̀ ikú ìyàwó rẹ̀, ó jẹ́ kí ọkàn mi pàápàá fà sí láti bá ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi, láti bá ọ sọ̀rọ̀ wípé ṣé ilé ayé yìí tí kò sí kankan níbẹ̀, òun ni wọn náà wà máyà lódì káká lódì kúkú, kò sẹ́ni tó lè bá ẹ sọ̀rọ̀ tó máa gbà sí lẹ́nu, kò sẹ́ni tó lè ṣe kí ni wá ọ èyí tó máa fa tó ní farapamọ́ fún ló ti ṣe ìrìnàjò náà. Wò ó, gbọ́n tọ́mọ̀ mi yìí sọ, gbọ́n tọ́mọ̀ mi yìí sọ. Ó jọ mí lójú.
Èmi jó, bẹ́ẹ̀ ni mo kọrin, mo ń tọ́ka sí Kálífárì, níbi ẹ̀jẹ̀ náà.
Olúwa rẹ̀ ọmọ ìjọ mímọ́ wá rẹ̀ ọ́ lẹ́kún. Ọba àwọn òkè wá rẹ̀ ọ́ lẹ́kún. This is the period of trial. Ìgbà ìdánwò náà rèé tó lè dé bá ẹnikẹ́ni. Ẹni tarí lọ́mọ. Arákùnrin mi mà rèé. Òun ló mà fi hàn yìí. Ah, Olúwa rẹ̀ ọ́ lẹ́kún. Olúwa rẹ̀ ọ́ lẹ́kún. Àwọn ọmọ tó fi sílẹ̀ wá ṣàbọ̀. Jọ̀ọ́ fọwọ́ wọnú sílẹ̀. A ti kọ́ sí ọwọ́ wa. Kò sí ẹnikẹ́ni tó lè rí kọjá rẹ̀. Ó ní àwọn gbé òkúta funfun náà lé wọn lọ́wọ́. Èyí tí ẹnikẹ́ni kò mọ ẹni tí ó ti ń bẹ ní tẹnìkejì rẹ̀. Òun nìyí, ìtumọ̀ ẹ̀ lélẹ́yìí. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ẹ tẹ́tí sí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin yóò lè gbé nílé ọkọ ṣe rere, tó jẹ́ pé lẹ́yìn ọkọ ọ̀ríjínà ẹni mẹ́ta mìíràn sẹ́gbẹ̀ẹ́ kan tó fún yín lówó, tó fara rọ̀ yín. Gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ nípa arábìnrin yìí tó yàn láàyò bí aya.
Mo ní nígbà tó bá kúrò nínú ayé, tí ayé tá a bá tó tún ayé wá, ní máa tó fẹ́ ọ. Tó bá jẹ́ wọ arábìnrin, ṣọ́kọ ẹ̀ ò ní sọ pé àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run? Tó bá jẹ́ wọ náà pẹ̀lú arákùnrin, ṣé ìyàwó ẹ̀ ò ní sọ pé àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run? Kí la fẹ́ wí nípa ìṣẹ̀lẹ̀? Gbọ́ ohun tí arákùnrin yìí sọ nípa ìṣẹ̀lẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọmọ Olúwa wà láàárín àwọn ènìyàn, láàárín àwọn ọ̀rẹ́ tó papòdà tó padà lọ sọ́dọ̀
Ọlọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà náà, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Arákùnrin ọ̀rẹ́ mi, ohun tí ó wí fún ọ, orúkọ lágbọ́dọ̀ máa ṣe bọ̀rọ̀. Ságbọ̀rọ̀, ságbọ̀rọ̀, ságbọ̀rọ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe ṣe? Ìkòkò á lè béèrè lọ́wọ́ àmọ́ kòkò wípé báwo ló ṣe mọ̀ mí? Wò ó.
Adédoyin ń ṣe ìyàwó ìyá mi ni o. Ká ní pé owó lè ra ẹ̀mí padà ní ọjọ́ yẹn, mo mọ̀ pé ojú ti owó. Bíbélì wípé ènìyàn tá a bí nínú obìnrin, ọjọ́ kíún díẹ̀ ló ní. Ó ní ó ń dàgbà sókè, a ó ké lulẹ̀ ní ọjọ́ kan bí ìtànná ewéko. Èyí tó ṣẹlẹ̀ sí mi, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé aláṣọ àlà ni mí tí ayé ò gbọdọ̀ tako sí. Ìjì tó ń jà iná pè ní ewu ìgbà ìrọ̀rùn. If you are a Christian, learn how to pray. Ṣé táwọn ọmọ tó bí fún mi ni? Ṣé ní ìrìn àjò mi láti Ìpájà tí mi rò pé mo lè jẹ́ kankan láyé? She stood by me. Àwọn ẹbí mi frustrate Doyin. Màá dì mú pàdé Doyin. Èmi ló fẹ́, tó bá ti rí mi, máa fọkàn balẹ̀. Jọta bá rí jẹ, jọta sí. Mo rántí ọdún kan ní grammar school. Promoter tó gbé mi jáde, wọ́n ṣe bí ènìyàn. Wọ́n ní kó má play record mi lórí rédíò mọ́. Wọ́n ní kó má print iṣẹ́ mi síta mọ́ for almost 4 years.
Ọmọ aráyé.
Eagle mi wá dàbí adìyẹ tó wá wà nulẹ̀ tọ́kù ìpayà bò. Ó dúró tì mí. Àwọn èèyàn kí happy new year. Dáre Melody ti lórúkọ káàkiri, bisikíìtì mò ń jẹ pẹ̀lú ọmọ pẹ̀lú ẹnì. Ó wà lọ́mọdún kan mò ń ké. Mo ní, Olúwa, ìwọ ló pè mí o. Tó bá jẹ́ pé o pè mí pé òkìkí mi máa la àgbáyé já, jẹ́ kí àwọn ènìyàn mọ̀ ìpè wọ́n ló pè mí. Olúwa tọ́ mi wá, ó ló máa ṣe record kan. That was 2010, 2007 to 2008, Goodness and Mercy. Bàbá jáde lọ sílà oòrùn báyé mi wá. Record yẹn ni mo ṣe tó jí Dáre Melody padà. Ọba tó sọ òkú di alààyè. Mo ṣe record yẹn, mo gbọ́ ohùn Olúwa pé mọ́tò tó ń lò fi ṣiṣẹ́ f'Olúwa. Mo tẹ̀lé ohùn Ọlọ́run. Ọlọ́run lànà Amẹ́ríkà, ògo dé. Mo dẹni tó ń kọ́lé kìíní, ilé kejì, ilé kẹta, kẹrin. Ọ̀rẹ́ mi kan ló pè mí pé, ah, Dáre, obìnrin dúró tiẹ̀, kó lè jẹ́ ká kọ́lé fún un. Mo ní gbogbo nǹkan tí mo ní ṣe bóun náà ló ní. Mi ò ń ṣe olórin o, násìrì Ọlọ́run ni mí. Ṣùgbọ́n mo múra mi, mi ò mọ̀ bá ṣe bí mi létí mo ti jáde, wọ́n fi ẹ̀kọ́ Ọlọ́run kọ́ wa. Mi ò wúra mi bí olórin, mi ò wúra mi bí ẹ Dáre Melody. Ẹ lè dá wa mọ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ mi bí màá ṣe ń ṣe. Ṣùgbọ́n nígbà tí ìjì yẹn dé, ó gba ẹni bí ọkàn mi lọ́wọ́ mi. Samuel wípé ìbùkún ni fún ọmọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí ó sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
Ó ní yóò dàbí igi tí a gbìn sí etí ipadò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ó ní ewé rẹ̀ kì yóò rẹ̀, àti ohun tí ó ń ṣe ni yóò máa ṣe déédéé. Ó ní àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, wọ́n dàbí ènìyàn búburú, àwọn ìlàgbéwájú afẹ́fẹ́ afẹ́fẹ́ lọ. Ó ní àwọn ènìyàn búburú kì yóò lè dúró ní ìdájọ́. Mo ń gbìyànjú kí èmi mi máa ba ọ̀la mi jẹ́. Ṣùgbọ́n ẹ wo, mo dì í mú Doyin, kò sí nǹkan tó lè gbó olórin ni wá o. Ènìyàn máa ṣe bí ènìyàn, gbà mí bí mo ti rí. Adédoyin jẹ́ obìnrin tó jẹ́ pé ó jẹ́ olóòótọ́.
Olóòótọ́.
Èmi ọkọ ẹ̀ jẹ́ olóòótọ́. Ohun tẹ́ bá gbọ́ lẹ́nu mi, bẹ́ẹ̀ ni o, that's me.
Jẹ́ olóòótọ́.
I don't know how to lie. Tí n bá délé, tó bá bí mi ṣe bó ṣe rí nìyẹn, gba àwọn tó máa mi ṣe mọ̀ mí bó ṣe rí nìyẹn. Ẹ àwọn tí wọ́n bá ń tẹ̀lé, ẹ wo ìṣe wọn. Ó ní nípa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́. Èmi ń tolé onílé o, ṣùgbọ́n ìjìdé mi ò rí lé mi tì. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé nígbà tí Adédoyin máa orí òkè lájọ sí lọ gbàdúrà, mi ò mọ̀ pọ́jọ́ yẹn lọ́lọ́run bá mi sọ̀rọ̀. Ayálé mi tó wà ń jẹ́ bó gbé báàgì ẹ̀ sílẹ̀ ń bẹ̀, mi ò mọ̀ pé ó pòwe fún mi ni. Bọ̀dá Ṣẹ́gun ló sáré wá pè mí lórí òkè, àtijọ́ lórí òkè àti ń jó àti yin Ọlọ́run. Bíbélì wípé ìmọ́lẹ̀ náà sì tàn tó bẹ́ẹ̀ gẹ́, òkùnkùn sì lè borí rẹ̀. Ẹ gbọ́, gbogbo ènìyàn lórí òkè yẹn, iná yẹn ń tàn, ó ń kú. Ká tó kúrò nínú ilé mímọ́ ní mò ń rí iná. Iná wo leléyìí? Àṣàrà mi ni wọ́n ti ń jó. Mò ń rí ohun Olúwa, ṣùgbọ́n mi ò gbọ́ ìtumọ̀. Mo bọ́ ta, mo ní ẹ padà sínú, ẹ pa gbogbo náà lé. Mo rí iná, àṣàrà mi ni wọ́n ti ń jó. Agorí òkè láti gbàdúrà. Ó ní ọkọ mi, mò ń bọ̀, mo fẹ́ lọ ní toilet. Ó dẹ̀ lọ láti lọ ní restroom. Mi ò sí ń bẹ̀. Ọmọ mi pè mí, Bọ̀dá Ṣẹ́gun sáré wá pè mí, wọ́n mi ẹni dè wọ́n ní attention, kí ló ṣẹlẹ̀? Nígbà tá a máa débẹ̀, ẹ bá mi pé dókítà, àyà mi mọ́ apá mi ni, àyà mi mọ́ apá mi ni. Kí ló ṣẹlẹ̀, Adédoyin? Mo gbé dìgbàdìgbà, mo gbé omi, mo gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo fún lómi mu. Àṣegbà tí màá rí ìyàwó mi gbẹ̀yìn nìyẹn. Àwọn ọmọ mi tí mi ò rò pé bóyá mi ò lè gbé, wọ́n á dúró tì mí, wọ́n dì mí mú.
Ọlọ́run á dì wọ́n mú.
Ọlọ́run ìyá mi lọ.
Ọlọ́run á tọ́jú wọn.
Ó ní a ti fi fún ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo.
Wọ́n dàgbà, wọ́n dògbò.
Ìdájọ́. Ta ni èmi? Ta ni ìwọ?
Wọ́n ní fọjọ́ lọ́jọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbélé ayé bí ẹni pé àní di ọ̀la o.
That is it.
Torí eléyìí ó yìí dàbí fíìmù ni pé ìyàwó mi jáde, mo gbàgbọ́ pé ó sì máa padà wá, ṣùgbọ́n mo mọ̀ pé lọ́jọ́ kan èmi àti ẹ̀ máa pàdé láyà Jésù.
Ah. Oh.
Mo mọ̀ pé Adédoyin ti máa ń tún ayé wá, ìwọ ni màá fẹ́ o. Mo sọ fún lọ́sibítù, mo díẹ̀ ẹsẹ̀, mo ní òkú àlàyé ní ẹ̀. Mo gbàdúrà, ṣùgbọ́n Adédoyin, gbogbo ènìyàn gbọ́ mi, tí máa ń tún ayé mi wá, tó yẹ kó ń tún ayé wá lóòótọ́, Adédoyin máa fi ṣáyà o. Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ mi jù, ó fẹ́ jù mí lọ.
Ah, Ọlọ́run á rẹ̀ ọ́ lẹ́kún. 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 Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí wa mọ́. Nínú ìjọ mímọ́, Olúwa gbé wa ró. Àṣeyọrí, àṣeyè ló ń ṣe. Ọkàn yẹn á balẹ̀ lẹ́yìn ìpapòdà wọn. Ọlọ́run á fi ìtíṣe oore ọ̀fẹ́ àánú bá àwọn ọmọ náà gbé. Agbára àṣẹ ìtọ́ni Olúwa fi fún wọn. Òróró ìtọ́ni Olúwa fi fún wọn. Wọn ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Jésù Olúwa wa. Àmín. Ah, èyí ló máa mú mi mú ọ̀rọ̀ ìyànjú wá fún gbogbo àwọn ènìyàn pátápátá wípé ẹ jẹ́ ká máa ṣàyẹ̀wò ara wa. Ẹ jẹ́ ká máa ṣe kí ni àyẹ̀wò ara wa lóòrèkóòrè. Ẹ wo nǹkan tí ìjọba kó wa sí lọ́wọ́lọ́wọ́. Ẹ wo ogun tí ìjọba ń gbé tì wá ní orúkọ pé àwọn fẹ́ tún ló ṣe. Àwọn náà ló ń ṣe é, àwọn náà ló kọ̀ sí ẹ̀. Torí mi lérò pé bàbá mi tó fi lo 100 years and 3 yìí tó kọjá lọ yìí, mi lérò pé ó lọ sí Aso Rock. Ẹ̀yin náà lẹ́bí Aso Rock.
Aso Rock ti Àbújá, Aso Rock ti state kọ̀ọ̀kan, ẹ̀yin náà lẹ débẹ̀, ẹ̀yin náà lẹ bá bẹ̀ jẹ́, tó wá jẹ́ gbogbo wa pátápátá là ń jẹ̀yà ẹ̀. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Now, ẹ̀yin ènìyàn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ, ẹ máa ṣe àyẹ̀wò ara yín. Ẹ jẹ́ fún yín ní instance kan. There was a time bàbá mi kan pè mí látọ̀nà jíjìn. Ó ní, "Olùṣègùn ní sáà," ó ní, "mò ń wo ìsapá ìlàkàkà yín nínú ìgbàgbọ́." Ó ní, "Mo rí pé Ọlọ́run ló rán mi níṣẹ́." Ó ní, "Ẹ kú iṣẹ́ Olúwa." Mo ní, "Bàbá, Olúwa máa kú iṣẹ́, kí lènìyàn lè ṣe?" Ó ní, "Ǹjẹ́ mo ní machine tí mo fi lè máa wo blood pressure mi?" Mo ní mo ní kan rí pé ṣùgbọ́n ó ti pack up. Ó ní wọn láti get mi. Ó ní kí n lọ ná. Mo wá lànà, mo sọ fún wọn, wọ́n á send owó sí mi. Mo lọ ra machine yẹn, mo gbé sílé. After a week or two, ó kọ̀ ọ̀kọ́ sí mi pé kí n ṣe kí ni, pé kí n check blood pressure mi. Nígbà tí mo máa measure, tí mo máa wò ó, ó lọ sí 186. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo pe bàbá mi nílé, mo ní, "Bàbá, ohun tí mo rí rèé." Wọ́n ní, "Ah, ó ga o." Wọ́n ní kí n lọ mú ewé ewúro, kí n lọ ra schnapps, kí n fi schnapps yẹn gbo ewé yẹn, kí n rí pé ewúro yẹn pọ̀ gan, kí n gbó kó thick, kí n wá filter ẹ̀, kí n máa fi kọ́ọ̀pù kékeré yẹn. Ah, ọdún tí mo mú kí ní yẹn tán, mi ò mọ̀ pé àmọ́ tọ́jú kọ́ọ̀pù yẹn síbí yìí. Very good, òun rèé, kọ́ọ̀pù yẹn rèé. Wọ́n ní kí n mọ ẹyọ kan ẹ̀ láàárọ̀, kí mo kan lálẹ́. Mo ní, "Daddy," mo ní, "mi ò kí ń mọ̀ gógóró." Ó ní, "Àbí nǹkan ṣe mí ni?" Mo ní, "Daddy, nǹkan kan ṣe mí torí blood pressure mi ti high." Wọ́n ní kí lọ ṣe ní kíákíá. Wọ́n ní kí n má gba wèrè mọ́ gbàgbọ́ o. Àwọn làwọn fi gbàgbọ́ lé mi lọ́wọ́ o. Ṣé mo mọ èjì wọn? Gbogbo tí mo rí kò sí táwọn ò tí ì rí kọjá nígbà táwọn ń ṣiṣẹ́ Olúwa. Ó ní kí n lọ gbó ní kíákíá. Mo lọ já ewé yẹn lẹ́yìn kùlé mi, mo gbó pẹ̀lú ẹmu yẹn tó lọ rà fún mi. Mo wá filter ẹ̀, mo gbé sínú ìfà, mo gbé wá sí ọ́fíìsì mi, mo gbé sí abẹ́ tébù mi níbí. Anybody tó bá ti wọlé tó wá ṣọ́nà, màmá sọ fún ẹ, wò, mo ṣẹ̀ṣẹ̀ lóògùn high blood pressure o, ògógóró ni mo fi rẹ́ o. Nígbà ń bá ṣọ́nà lọ lọ́wọ́lọ́wọ́, kẹ́nu mi má lọ máa bùtì kó máa rò ògógóró fún yín. Wọ́n rẹ́rìn-ín. Ìlera ṣá lọ́rọ̀. Òun làwọn olùṣọ́àgùtàn kan kú yìí tí ìkórè wọn dọ̀là tó ṣèkórè, wọn ò mà dá ẹ̀sìn dúró nítorí pé olùṣọ́àgùtàn kù. Lórúkọ Jésù, èmi rẹ̀ àwa àní kú ní rèwerèwe. Mo lọ kí ní láàárọ̀, mo lọ lálẹ́. Ó take me for 7 days kí n tó parí ẹ̀. Nígbà tó di ọjọ́ kẹjọ, mo gbé machine sórí table, mo tún test ìfúnpá mi. Nígbà tí mo máa wò ó, ó ti kúrò ní 186, ó ti padà wá sí 116. Mo wá pe ẹ̀gbọ́n mi tó jẹ́ medical doctor, the first one of my mom in London. Mo ní, "Ẹ̀gbọ́n mi, kó báyìí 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 ni mo rí 116 yìí tí kì ní padà sí yìí, báwo ló ṣe rí?" Because mo kọ́kọ́ mo snap ojú machine yẹn, mo send ẹ̀ sẹ́gbọ́n mi náà as well. Nígbà tí mo ṣe test yẹn tán, ẹ̀gbọ́n mi ní is on the high side. Mo wá lo kíní yẹn, mo calm down. Ìgbà tó padà sí 116, láti ìgbà yẹn dé àkókò yìí bí o mo fúnra mi ní ìsinmi, ìwọ náà gbọ́dọ̀ fúnra ẹ ní ìsinmi. Kò kọjá 118, 120.
180, 120 ló sọ pé it's normal. Mo tún lọ sí general hospital, wọ́n tún test mi níbẹ̀, ó bọ́ sí the same. So ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé agbára ń bẹ nínú herbs. Nítorí náà, mo máa introduce arábìnrin mi yìí kan wà bíbá yìí sí, èyí tó sọ nípa àwọn nǹkan tá a lè jẹ, ohun tá a lè máa lò tí a fi ní máa kó chalk mì, tá a ní máa lo capsule ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká débẹ̀ ká lọ gbọ́ nǹkan tí ó sọ òun lélẹ́yìí.
Celestial Half Hour.
Video, you might never take that drug for hypertension again. Make sure you watch this video to the end. Now, I know most of you are diagnosed of hypertension and you are frustrated. You don't just want to use the medication because how can you use a medication forever, for life, when you're just 30 years old? What if I tell you that there are things you can actually do that you don't need medication again? Do you want to know? Now, you need three ingredients, and I'm going to explain the scientific pathway to it, okay? Now, you need bryophyllum, you need sea moss, and you need zobo leaves. Zobo leaves are also called hibiscus flower. Now, in that zobo leaf, you have what we call ACE inhibitor. Are you with me? Now, that ACE inhibitor is the same work your lisinopril do when it comes to management of high blood pressure. It helps, it inhibits ACE, which actually helps to prevent what we call vasoconstriction. So instead of constricting your blood vessels, it dilates it, thereby helping for easy blood flow. Another thing again is that bryophyllum is also called the miracle leaf, where you have phenolic acid. Now, this one is just to dilate your blood vessel and make sure that your blood flows properly. Then the last but not the least is your sea moss. If you've not been taking sea moss, especially the original one, trust me, you're on a long thing. Sea moss contains potassium and magnesium. Now, let me tell you, when it comes to hypertension, you need to be able to balance the electrolytes, your potassium and your sodium. But most of you, the sodium is higher than the potassium. Sea moss is going to do it for you. So how do you prepare this recipe? Very simple. You can get just one handful of zobo leaves, okay? Boil it with like 500 ml of water or 1 liter. But make sure you boil the zobo very well. The next thing you do is to add 1 or 2 tablespoons of sea moss gel, or you take 1 or 2 sea moss gummies. Then that miracle leaf, you can get like 3 leaves, big one. You heat it and then you squeeze the juice inside that zobo tea. When you drink this combination, especially at night, there is no way, there is no way you will not see improvement in your blood pressure. Now, you can decide to take it morning and night. Just between 250 ml to 500 ml is enough for at least 3 times in a week. If you're on medication, make sure you monitor your blood pressure before you start this. Now, aside from this, what else can you do to make sure that you are not just dependent on this recipe that I just told you? Number 1 is to avoid red meat. Replace it with mushroom and fish. Number 2 is to make sure that you exercise at least 10 minutes a day. If you don't know how to exercise, go and play Gbedu, go and play Davido song or any kind of music, Christian music you enjoy, and dance for 10 minutes. That helps you to prepare your heart. It helps your cardiac muscles. And most importantly, it helps for blood flow. Another thing again I will encourage you to do is try as much as possible to reduce your sodium intake. If you are using seasoning cube to cook, don't use salt because there is salt already, sodium in that your seasoning cube. Are you guys with me? Then, before you sleep at night, if you are treating hypertension or you want your blood flow properly, make sure before you sleep at night you drink hot water. Yes, it's going to help your blood circulation, your blood viscosity.
It will help your blood viscosity to be in its normal thickness so that your blood does not get too thick. And when it gets too thick, it will be difficult for you to flow through your blood vessels. Do you understand? I would also encourage you, if you know that you are hypertensive and that medication is not working, kindly incorporate these three fruits that I'm going to mention now because of its nutritional ingredient, because of the nutritional benefit in it. Avocados are very high in potassium, bananas and beetroot. Beetroot are great in nitrates that can help you to dilate your blood vessels. You can make them a smoothie. You can also boil the back of banana and make it as tea the days you know you are stressed. The rate at which people are slumping is alarming, oh. And I'm telling you, if you watch this video, forward it to at least 5 persons in your life today, so that you are not a victim of your friends slump and die, your parents slump and die, or even you, because nobody knows tomorrow. Please share this video and make sure that you go and
Tí o bá ti kọjá 40 years, o ò tún gbúdọ̀ máa jẹ iyọ̀ púpọ̀ mọ́. O gbúdọ̀ reduce your sugar intake nítorí wípé it toggles your blood as well. It toggles your blood and your dialysis. Àwọn tó wà ní line yẹn sọ fún wa. So tó o bá ti kọjá 40 years or pé 40 years, o gbúdọ̀ ṣọ́ra fún red meat jíjẹ torí wípé it will not give you easy what? Digestion and absorption into your bloodstream. O gbúdọ̀ ṣọ́ra fún ètí ṣe ṣúgà, ohun tó dùn tó ń dùn tó ń dùn. Ẹlòmíì ò lè mú àgbo tó korò. Irú ọlọ́wọ́ bọ́tì mi sì ń bí kò lè máa gbọ́ ọmọ fún lágbo láàárọ̀ yìí, kò lè mú, ó ṣẹnu yánmọ́yánmọ́. Ẹ máa máa gbọ́ tó korò. Ìwọ mo bẹ̀rẹ̀ lọ́wọ́ mo daddy, what is the secret of what? Of longevity of life? Ó ní máa mú àgbo tó korò, máa jẹ ṣúgà. Gbogbo oúnjẹ tó wà ní Nàìjíríà, ṣúgà ní. End product gàrí, ṣúgà ní. End product rice, àgbàdo, iṣu, ẹ̀gẹ́, gbogbo ẹ̀ ṣúgà ní. They are saccharides, monosaccharides and polysaccharides. They will be stored what? In your liver as glycogen through the hepatic portal vein of your liver. And when they get there, they store there. Tó bá gbà àwẹ̀ ńgbà míì, your body will need energy. It will be converted from glycogen to sugar, to what? To glucose. It's glucose that serves as sugar energy that will supplement whatever you are doing at that very time, your body, your system. Tó bá kọjá lọ, tí insulin ò bá lè kọ̀rọ̀, tó bá lè control amount of sugar tó ń lọ sínú bloodstream ẹ, ó ti dogun. Ó máa lead sí kíní hypertension, ó máa lead sí kí náà pé diabetes. Tó bá wà lọ lẹ́gbọ̀ọ́ kékeré sẹ́sẹ̀, ó dé gbọ́ àdájìnà nìyẹn, ènìyàn lè ti bẹ̀ kú. Therefore, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yín. Tí ẹ bá mọ nǹkan tí blood group yín jẹ́, tí ẹ mọ̀ wípé you are blood group O, ó dẹ̀ mọ genotypes ẹ, either you are SS, you are AS, you are AA. Wo aya tó fẹ́ fẹ́, kó mọ genotypes as well, kẹ má lọ dógun jàlú. Ńgbà tí AS bá lọ fẹ́ AS, ṣé kò dógún? Wọ́n á bẹ̀rẹ̀ sí bí ọmọ SS jọ, àwọn ọmọ sickle cell. So tó bá ti tàárọ̀ kùtùkùtù mọ̀ nínú relationship ẹ, kò tún lead ìyàwó ẹ to the altar, into the altar. Kẹ tó ṣe pọpọ sísìn ayẹyẹ ìgbéyàwó, ẹ ti gbúdọ̀ mọ̀ genotypes yín. Àwọn nǹkan wọ̀nyí lẹ́ ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ you just go into what? Into marital affair.
Ẹ̀ ń darú rura yín láì kò mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe nǹkan tó wrong. Ìfẹ́kìfẹ́ wo nìyẹn? Ó fẹ́ràn mi ni. Mo bèrè lọ́wọ́ ọmọ mi lọ́jọ́ kan, ọmọ mi kan lọ́jọ́ kan nínú ìjọ mi bí. Mo ní kí ni, what's your genotype? Mo ní ọkọ ẹ tó, mo ní pè wá fún mi. Ó bá pè lórí fóònù. Mo ní, "Please, what is your genotype?" Ah, ó ní, "Daddy," ní, "mi ò mọ̀." Mo ní, "Go and look for, go and test yourself. Lọ sí laboratory, come test the blood there, come mọ bí blood there, genotype ẹ, jẹ́ ká let's know it and your blood group, kó tó wá fẹ́ ọmọ ọlọ́mọ yìí, kẹtọ́ lọ dára yín sàdánwò ọjọ́ iwájú." Ọlọ́run ló ní kí n pariwo. AS ní ìyàwó náà, AS. Imagine, imagine nǹkan tó ìbá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lọ́hùn. Nígbà tó bá fẹ́ra wọn tán, wọ́n bá ní, "Mo sorry, marriage yìí." Wòlíì kan máa sọ fún ẹ pé Ọlọ́run pé Ọlọ́run mọ̀ sí. Yes, Ọlọ́run mọ̀ sí, ṣùgbọ́n mo sọ fún ẹ wípé ẹ ò gbọdọ̀ ṣe é, torí tẹ bá ṣe é medically, ogun lè máa dàjà ló. Bẹ́ẹ̀ bá bímọ mẹ́fà, possibility wà kí mẹ́rin márùn-ún ẹ̀ kó jẹ́ AS, kó jẹ́ SS rather. Ìgbà yẹn wàhálà wá dé bá ọ̀tá mi. Màá bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ níbi táwẹ̀ ò sí. Màá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tí ò yẹ kí n ṣe, eré tí ò yẹ kí n sá, màá bẹ̀rẹ̀ sí sá eré àsápajúdé nínú iṣẹ́ Olúwa. These are the things. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin pastors, ministers of God, ẹ máa ensure àwọn nǹkan wọ̀nyí kí marriage kó tó occur ní domain yín. Ẹ máa bèrè, no matter how they love each other, ẹ split wọn. Tó bá ti jẹ́ AS AS, kò sí bọ́n ṣe fẹ́ ṣẹ́tàn ní gbèsè kùsà. Àwọn tí Ọlọ́run ti bá wọn wo tí wọn, àwọn pàápàá mọ orú eré tí wọ́n sá lórí ẹ̀. Kó lóra kó bá mi tọ́jú wọn, kó má jẹ́ wọn fọjọ́ ọlọ́jọ́ lọ. Àwọn nǹkan wọ̀nyí lẹ gbọ́dọ̀ mọ̀, tá a sì gbọ́dọ̀ máa ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Màá fẹ́ àdàgbà yẹn sí ibì kan, màá wá jẹ́ kẹ́ wò wípé ibi tí èmi àti ẹ̀yin lọ nínú ìgbàgbọ́ nínú orílẹ̀-èdè ayé, a máa jíyìn iṣẹ́ wa o fẹ́nìkan tó rán wa wá sáyé. Ìwọ tó jẹ́ pé iṣẹ́ ló kún ẹ lójú, tó ò tiẹ̀ ráyè rárá láti wò health ẹ, tó bá sà ti jí láàárọ̀ tó ní pé orí ò fún ẹ, nǹkan ò ṣe ẹ́, ó tún ti gbọ̀nà bíṣẹ́ láti ìdí aago 4:30 àárọ̀, ó dé aago 11 òru kó tó wọlé. Ìgbà wo ló fi sílẹ̀ láti ṣàyẹ̀wò ẹ̀yà ara ẹ, ẹ̀jẹ̀ ẹ, omi ara ẹ? Ẹlòmíì, omi ara ẹ ti short. Ẹlòmíì, ẹ̀jẹ̀ ara ẹ ti short, kó dẹ̀ mọ̀. You need to check yourself. Kìtẹ́ wá ṣe ìyà èyí tí wọ́n fi ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí. Ohun tá a bá wọn jẹ, tá a bá wọn mu, òun là ń san. Olúkúlùkù wá san sí. Ó bá onígbà ọba aláwo sí lórílẹ̀‐èdè yìí. Èmi máa mọ̀ pé wọn ò lè ṣe kọ́ mu jẹ. Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣàrò, mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣàrò lórí bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ, bí ilẹ̀ Yorùbá yìí bó ṣe ń lọ ní inú contraption tí a wà yìí tó pè ní Nàìjíríà. Àánú mà ṣe mí o. Ọmọ aláṣọ ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran ń jẹ egun ẹran. Wọ́n máa tún ti pa lágbájá. Kí ni mo sọ? Wọ́n tún ti pa lágbájá. Bọ́n ṣe pa Rótilé, bọ́n ṣe pa Bọ́lá Ìgè, bọ́n ṣe pa Bíọ́lá, bọ́n ṣe pa bàbá Awólọ́wọ̀.
Bọ́n ṣe pa Gani Fáwẹ́hìnmí kò ṣẹ̀yìn Fúlàní. Àwọn Fúlàní yìí náà ní àwọn ní àwọn lágbébọn rìn. Àwọn ní ẹgbẹ́ bí Mustapha bó ṣe confess bó ṣe pa Kúdírátù. Báwo ló ṣe jẹ́ pé àwọn abẹnugan, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ọmọ Yorùbá làwọn àtọ̀húnrìnwá yìí mú mọ́lẹ̀ tó dẹ̀ ń dẹ́mi wọn légbodò? Kí ni éèjì ètí ṣe Taoreed Lágbájá? 56. Ọ̀gágun Taoreed Lágbájá tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò yìí. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin tí igbá ìbàjẹ́ tí kò tí ì fọ́, tí kò tí ì fọ́ mọ́ lọ́wọ́, ẹ kíyèsí ohun tí mo sọ yìí o. Ẹ ṣe àpérò lórí ẹ o. Àti ẹ̀yin bàbá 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 yìí lọ́balọ́ba, ẹ ṣàpérò lórí ohun tó nà yìí o. Tẹni tó kàn lámọ́ o. Ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé àwọn 15 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fẹ́ mú balẹ̀ lẹ́yìn Taoreed Lágbájá. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ tètè ṣe àpérò, ìjókòó àpérò, kẹ́ deliberate lórí ẹ̀, kẹ́ call Tinubu the president, kẹ́ call it order. Amalgamation of 1914 ti tán o, àbí 2014 ó ti tán o, ó ti pé o. Láti 1914 tí wọ́n ti ṣe to 2014, 100 years tí a ti jẹ ìyà ń bọ̀ dé àkókò yìí. Imagine kí 54-year-old man, old woman, kó má lè wà bó láti tọ́ka sí pé wá ilé mi rèé, ọkọ̀ tí mo rà sọ́nà rèé, kó má lè sọ wípé wá èmi mo ní iléeṣẹ́ yìí. Gbogbo ẹ̀ lè ṣe kí ni, ó dẹ̀ polúkúmuṣu pátápátá. Nígbà tí Sowore sọ wípé it has a global interest nínú ìyà tí Nàìjíríà táwọn Nàìjíríà ń jẹ lọ́wọ́lọ́wọ́, kò sí rọ́ níbẹ̀ o. Bí wọ́n ṣe wá ń pa àwọn Yorùbá tó lẹ́nu lẹ́ẹ̀kan tó bá ti dún pókè láàrin wọn yìí, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dìde ní kíákíá, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Ikú tó kojú bá ẹni, òwe ló máa ń pa fún ni. Èròǹgbà àwọn Fúlàní mà burú. They can plan their what? Their menace for 32 years. Ọjọ́ tó máa máa carry it out. Abónílé abalẹ̀jọ. Wọ́n ní bandit míì, group of bandit míì tó ti sẹ́yọ láti Sokoto. Sokoto yìí náà ní. Sokoto yìí náà ní Sokoto Caliphate. Ibẹ̀ ni Usman Dan Fodio ti jáde ní ìgbà yẹn lọ́hùn, tó dẹ̀ fọhùn sílẹ̀ pé gbogbo Nàìjíríà ilẹ̀ ní wọn ni. Òun la máa ń jìjà ẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun la máa ń ja ogun ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí oil farm gbogbo tó wà nílẹ̀ Niger Delta tó àlọ́ọ̀tẹ̀ sí Ibrahim, Kazeem, Fatai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun la máa ń wò yìí. Ìbá dára kí ẹ ṣe àtúnṣe ẹ̀ ní kíákíá. 2014 ní 100 years ti pé. Ẹ̀tọ́ agbó ẹ̀ tí British tó gbé wálé lọ́jọ́ mẹ́ta yìí. Tọ́lẹ̀ Nigeria will be one of the best business arena in 50 years' time, in 2020, 2075. Wọ́n wá ní káwọn ènìyàn wa, wọ́n bá wa kọ́ wá tiwọ́ bọ̀wé. Ìtumọ̀ ènìyàn kọ́ wá tiwọ́ bọ̀wé ẹrú láti kó àwọn ọmọ wọn sí oko ẹrú. Wọ́n ti wọ́n àwọn kábíyèsí. Èyíkéyìí tó bá ṣe kíni, tó bá mú báírò tó append signature, ọjọ́ kú ẹ̀ ló append signature ẹ̀. Nítorí wípé mi ì ní sí pẹ̀lú yín tó máa la ojú mi sílẹ̀, tá a máa contract Ayé àwọn ọmọ wa fún ìyà àti òṣì ta àti ìyà jẹ di ọjọ́ ogbó wọn. Ẹ wà àsìkò táwa àwa yìí wà sí, kéèyàn jẹ̀yà láti kékeré, kó máa tinú ìyà kan kó ìyà kó ṣẹ́ kan bọ́ sínú kó ṣẹ́ kejì, síbẹ̀ náà kí òye má lè tí yé wa. Àtàṣe wọ́n Nàìjíríà, ìlú tọ́lọ́run ti pín fúnra ẹ̀. Ó yẹ tẹ́ ẹ bá sínú, tẹ́ ẹ bá wà ní ẹ̀mí dáadáa, tẹ́ ẹ dẹ̀ lo instinct yín, ẹ̀yin tẹ́ ẹ ń ṣèjọba yìí lọ́wọ́lọ́wọ́, ẹ mọ̀ wípé Ọlọ́run ti pín ìlú yìí. Gbogbo iṣẹ́ àti agbára ìlàkàkà tẹ́ kàn ṣe asán ni, torí wípé Ọlọ́run lẹ́ni yóò pín Gileadi, Sukotu, Efraimu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n Ọlọ́run ti pín Nàìjíríà. Psalm 108. Psalm 108. Ó sọ̀rọ̀ kan níbí. Ọlọ́run ti sọ̀rọ̀ nínú ìwà mímọ́ rẹ̀, verse 7, pé èmi ó yọ̀, èmi ó pín Ṣẹ́kẹ́mù, èmi ó sì wọ́n àfonífojì Súkọ́tù, tí èmi ní Gileadi, tí èmi ní Mánásè, Éfrémù pẹ̀lú ilé agbára orí mi, Júdà lé olófin mi, Móábù ní ìkòkò ìwẹsẹ̀ mi, lórí Édómù lé èmi ò bọ́ bàtà mi sí, lórí Filistia lèmi ò hó ìhó ayọ̀. Òwe ńlá lọ́lọ́run pa fún yín nílẹ̀ Nàìjíríà. Bọ́lá ṣe fẹ́ pín ló sọ yẹn. Olúwa ló yóò pín. Òun lẹ ṣe rí nígbà tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fi àyè sílẹ̀ kọ́lọ́run ṣiṣẹ́ ṣẹlẹ̀ ní ọlọ́run. Òun lẹ ṣe rí tógun bẹ́ẹ̀ sílẹ̀ ní Bọ̀nú, ní Maiduguri, títí wọ́n lóde yìí tó bá yẹ sọ tó bá dọ̀ àwọn èèyàn bá tó bá pa wọ́n. Tí Niger Delta ń ṣe ó ṣẹlẹ̀ níbẹ̀. Wò the East, wọn láwọn náà ń lọ, torí pé kí ni ìyà tẹ́ ẹ fi jẹ wọ́n pọ̀ òtítọ́ 100 years ti pé, jẹ́ kólúkúlùkù máa lọ lọ ẹ̀. This will be the best thing, the best thing ever tí Tinubu máa ṣe, tá a máa pè láṣeyọrí, tó bá ṣe kí ni, tó bá pín ní regional, kólúkúlùkù lọ kó lọ ṣètò àkóso ìlú ẹ̀. That will be the best thing. Parliamentary system ni wọ́n ṣe láyé àtijọ́. Presidential system ti United States tí ẹgbẹ́rù yìí kò work, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ẹ̀yin kéréje kéréje tẹ́ wà lókè, ẹ̀yin nìkan ló tó lọ́wọ́, kò táwọn tó wà nísàlẹ̀ lọ́wọ́. Nítorí náà, ẹ tètè ṣe ní kókó, kó má pẹ́ jù. Tó bá pẹ́ jù, ẹ̀yin bá jẹ̀bi. Ọlọ́run sọ 50,000 Tinubu ò lè ṣe. Ó máa kì í ṣe pé kò lè ṣe, ó máa gbìyànjú, ṣùgbọ́n kò lè rí ṣe, torí pé kí ni, àwọn mẹ́ta ló lórílẹ̀‐èdè náà, pé àwọn mẹ́ta sórí tábìlì. Bó wá ṣe sọ fún mi nìyẹn. Mo lè ti ké gbàjẹ́rò tó lọ sóṣù 2 sí gbàtọ́ náà sọ fún mi pé wọ́n àwọn tó nílẹ̀, àwọn tó nílẹ̀ nìyẹn. Sọ fún ọbẹ̀rẹ̀ lọ́wọ́ bó ṣe fẹ́, bó ṣe yẹ ká ṣe. Olúkúlùkù mọ́ wọn mú ìdí ṣàgbégbé ẹ̀. Tí center bá ṣe contribute sí, kó contribute sí. Tí ó bá dẹ̀ ṣe contribute, kólúkúlùkù ṣe kí ni, kó lọ bẹ́ẹ̀ lọ. Nígbà tí mo gbọ́ tí àwọn ènìyàn mi kan tó ń sọ̀rọ̀ ní àìpẹ́ yìí wípé àwọn kankan fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn òkè tí òkè ọya ò gbà, mo náà kò tún kú wọn lọ́nà ọ̀run. Gbogbo nǹkan èrè tó yẹ ká jẹ nílẹ̀ Yorùbá, wọ́n lọ fi túlù wọn ṣe, torí ìmọ̀ àlùmọ̀kọ́rọ́ yìí tó wà ní constitution tó ṣe tẹ́lẹ̀ amend ẹ̀ látọjọ́ yìí. Ìlú tó bá ti tóbi jù ló máa gba nǹkan tó pọ̀ jù. Wọ́n tóbi jù kẹ́wọ́n ọ̀dẹ̀ fọwọ́ ṣe kó contribute kan tó pọ̀ sínú kíní sí central. Ìbá dára kẹ́ ti ṣàtúnṣe ẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì mi bá mi tẹ̀ kí wọ́n rí ké gbàjarè síbẹ̀. Ṣùgbọ́n ní towards the end of ìrìn àjò yẹn, Màá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Alàgbà Tinubu ti gbé ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ tó dẹ̀ gbé yìí ó dára púpọ̀. Tí àwọn House of Reps tó bá láwọn ò wá nígbà àkójọ wọn lọ́nà ọ̀run, they have to take and agree and sign it. Torí pé àti bẹ́ẹ̀ débẹ̀ nìyẹn, ó kún díẹ̀ tá a máa fi débẹ̀. Ibi tá à ń lọ nìyẹn. Ẹ̀yin ẹ ṣe kí ni? Ẹ wò.
Bọ́lá Ahmed Tinubu ni. Ọ̀rọ̀ kan pàtàkì ló kó gbogbo wọn papọ̀ bẹ́ẹ̀. Ìyẹn náà sì lọ̀rọ̀ ń pa bí wọ́n ṣe máa pínwó tó bá wọlé sápò ìjọba Nàìjíríà láàrin àwọn ìpínlẹ̀ gbogbo. Ààrẹ Tinubu ló gbófin tuntun kan lọ sílé ìgbìmọ̀ pé kí wọ́n bóun fọwọ́ sí i. Òfin ètò ìpínwó tuntun ni. Ohun tófin náà dá lé lórí jùlọ ni pé bí ìpínlẹ̀ kan bá ṣe pawó tó náà ni ó ṣe gbowó tó, pé ààyè ò ní sí pé káwọn tí ò powó lọ́dọ̀ tí wọ́n máa gbowó tó pọ̀ jà wọ́n tí wọ́n pawó lọ́dọ̀ tí wọ́n lọ. Òfin náà ló di wàhálà sí wọn lọ́rùn nílẹ̀ Haúsá táwọn àgbààgbà wọn yìí fi pè pàdé ìsọnù tí wọ́n pè. Bọ́rọ̀ náà ti jẹ́ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti títí dàsìkò yìí, ìjọba Nàìjíríà kì í pín owó ní ti bí ìpínlẹ̀ kan bá ṣe pawó tó. Ní gbogbo àwọn ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà, ẹkùn ilẹ̀ Yorùbá ló ń pawó tó pọ̀ jùlọ, pàápàá ìpínlẹ̀ Èkó, Ògùn àtọ̀yọ́. Owó tí wọ́n ń pa nípínlẹ̀ Èkó nìkan jà papọ̀ yìí tí wọ́n ń pa ní gbogbo ilẹ̀ Haúsá lọ. Ká má tí ì wá sáwọn tí wọ́n ń pa nípínlẹ̀ tó kù àtàwọn tí wọ́n ń pa láwọn Niger Delta níbi tépo bẹntiróòlù wa ti ń jáde. Àmọ́ bówó náà bá ti wọlé, tó bá dàsìkò tí wọn yóò pín, ètò tí wọ́n máa fi ń pọ́nwó náà ni pé wọ́n ó láwọn agbègbè térò pọ̀ sí jùlọ ni kí wọ́n kọ́kọ́ mú. Nígbà tó sì jẹ́lẹ̀ Haúsá lérò pọ̀ sí jù yìí, níbẹ̀ náà làwọn owó tó pọ̀ jù yóò lọ. Lẹ́yìn èyí, wọ́n ó sọ páwọn tí wọ́n nílẹ̀ tó pọ̀ jù lọ, pé bílẹ̀ àtàdúgbò kan bá ti tóbi tó, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fi gbowó tó. Kò sẹ́ni tí ó mọ̀ pélé Haúsá ló pọ̀ jù, àwọn ni wọ́n nílẹ̀ rẹpẹtẹ káàkiri. Nídìí èyí, ilẹ̀ tí wọ́n níyìí ni wọ́n fi ń gbowó, nítorí bófin ti ní kí wọ́n máa pín nìyẹn. Lẹ́yìn náà ni wọ́n ó tún gbowó àwọn agbègbè tí yà ń jẹ jùlọ. Wọ́n ó sì sọ pé àwọn ilẹ̀ Haúsá yìí náà nìyà tí ń jẹ wọ́n jù nítorí ọ̀gbẹlẹ̀ àtàwọn nǹkan míì. Nígbà tí wọ́n bá pàwọn owó yìí tán, lẹ́yìn lẹ́yìn ni wọ́n ó tàwọn ibi tí wọ́n ti ń powó tó pọ̀ sí jùlọ sí. Nídìí èyí ló ṣe jẹ́ nígbà tí wọ́n bá kówó náà tán, nígbà míì ìpínlẹ̀ Kánò á máa gbowó jèkó lọ, nítorí wọ́n sọ pé ńbẹ̀ lèrò tún pọ̀ sí jù, níbẹ̀ ni wọ́n ti nílẹ̀ tó pọ̀, ìyà tó ń jẹ wọ́n ń bẹ̀, àwọn ni wọ́n níjọba àbílẹ̀ tó pọ̀ jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn aríjẹ ń di màdàrú.
Òfin yìí ni Tinubu gbìyànjú láti yí padà, tó sì ní káwọn aṣòfin bóun yẹ̀ wò. Kókó tó sì wà ní òfin náà ni pé ẹni tó bá ń pọgọ́rùn-ún náírà wọlé, ó yẹ kó gbowó jẹni tó ń pogún náírà wọlé lọ.
Bẹ́ẹ̀ ni.
Pé kò dára kó jẹ́bi tí wọ́n bá ti ń pọgọ́rùn-ún náírà ni wọn yóò ti fẹ́ni tó ń pawó náà lógún náírà, tí wọ́n wàá fẹ́ni tó pogún náírà lọ́gọ́rùn-ún náírà nígbà tí wọ́n bá ń pínwó, kí wọ́n ní nítorí tó tóbi tàbí tó lérò tó pọ̀ ju ẹni tó pọgọ́rùn-ún náírà wọlé lọ.
Bẹ́ẹ̀ ni.
Bó tilẹ̀ jẹ́ pé Tinubu ò sọ bẹ́ẹ̀ nú òfin tó gbé kalẹ̀ yìí, ìwà àrẹ́jẹ burúkú ni. Ohun tó sì ti wà ní Nàìjíríà tó ń dojú ohun gbogbo rú rèé. Àwọn olóṣèlú àtàwọn tí wọ́n ń ṣèjọba láti ilẹ̀ Haúsá máa ń ṣàwọn ẹ̀yà tó kù bí òmùgọ̀ tàbí bí ọmọ ọ̀dọ̀ tó wá ṣiṣẹ́ sìn wọ́n lásán ni. Nítorí ẹ̀ wọ́n ṣe ṣètò owó pínpín bẹ́ẹ̀. Àmọ́ wọ́n sọ pé nítorí ìṣọ̀kan Nàìjíríà, pé káwọn ìpínlẹ̀ tí wọ́n lówó lè ràn àwọn tí ò lówó lọ́wọ́ ni. Bó bá jẹ́ ràn lọ́wọ́ ni, ǹjẹ́ ẹni tí wọ́n ràn lọ́wọ́ lẹ́tọ̀ọ́ láti gbowó tàbóhun ìní ẹni tó ràn lọ́wọ́ kó sì pọ̀ ju tòun tí wọ́n ràn lọ́wọ́ lọ? Bẹ́ẹ̀ bá ní nítorí pé èrò pọ̀ nílẹ̀ Haúsá ni, kí ló dé táwọn èrò tó wà ń bẹ òṣìṣẹ́ owó kówó tí wọ́n sì pọ̀ ju tàwọn èrò tí ó pọ̀ lọ́dọ̀ wọn lọ? Bẹ́ẹ̀ bá ní nítorí ilẹ̀ wọn gbòòrò ni, kí ló dé tí wọn ò lulẹ̀ náà láti fi powó wọlé fórílẹ̀-èdè Nàìjíríà tó jówó nìkan ni wọ́n fi ń gbà látàpò ìjọba àpapọ̀? Ohun tí wọn ò ṣe fẹ́ jọba ẹlẹ́kùnjẹkùn rèé tí wọ́n fi ń pariwo ìjọba àpapọ̀, nítorí bẹ́ẹ̀ nílé èrè jẹ. Ohun tó jẹ́ káwọn àgbààgbà ilẹ̀ Haúsá yìí sáré kóra wọn jọ rèé. Irú ìpàdé bẹ́ẹ̀ ò sì ní déédéé wáyé. Gbogbo wọn panupọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n lófin tí Tinubu fẹ́ ṣe yìí kò dáa fúnlẹ̀ Haúsá, kò sì dáa fún ṣọ̀kan Nàìjíríà, nítorí ohun tó lè palẹ̀ Haúsá lára ni. Ọ̀rọ̀ náà ṣòro púpọ̀ láti yé fónílàákàyè èèyàn, nítorí bí ìgbà táwọn èèyàn yìí máwọn tó kù ní Nàìjíríà lẹ́rú ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀nà ló wà tí wọ́n fi lè ṣiṣẹ́ ajé, tí wọ́n sì fi lè lówó lọ́wọ́. Àmọ́ àwọn èèyàn yìí kò ní kàn ṣe ni.
Kò sí inú ètò àtẹ̀kọ́ tiwọn láti ṣiṣẹ́ ajé, láti jókòó nìkan làwọn mọ̀. Nígbà tí wọ́n bá sì ti gbowó náà, kì í ṣe kí wọ́n ràn àwọn èèyàn wọn lọ́wọ́, kì í ṣe kí wọ́n dáṣẹ́ sílẹ̀, kì í ṣe kí wọ́n gbétò ọrọ̀ ajé tí ó kárí ìlú dìde. Kàkà bẹ́ẹ̀, wọ́n ó kó gbogbo owó náà sápò, wọ́n sì máa fáwọn èèyàn lóúnjẹ bíi oníbàárà ni wọ́n. Wọn ò sì ní kọ́ wọn lọ́nà iṣẹ́ ajé kan. Ìsìn lòrìṣà, bá a bá ṣe sìn ín tó ló fi ń gbé ni. Bóníkálukú bá ti ṣiṣẹ́ ajé ẹ̀ tó ló yẹ kó fi lówó lọ́wọ́. Bó bá sì pawó ẹ̀ sọ́wọ́, bó ti wù ú ló lè ná. Àmọ́ káwọn kan máa ṣiṣẹ́, káwọn kan máa sùn, kí wọ́n wá délé tán kẹ́ni tó ń sùn lóun lòun yóò gbowó jà wọ́n tí wọ́n ń ṣiṣẹ́ lọ. Ìyẹn ò dáa, kò sì lè ṣeé ṣe. Kì í ṣe ohun tí ó mú ṣọ̀kan kankan wá, ohun tí ó padà pín Nàìjíríà yẹlẹyẹlẹ ni. Èyí ni kí Tinubu sọ fáwọn tí wọ́n ń ṣèpàdé ọ̀ràn yìí, kí wọ́n tètè mọ̀ pé wọ́n ń gbẹ́ kòtò ìyapa sí Nàìjíríà, nítorí bí kinní náà bá ṣẹlẹ̀, Nàìjíríà yóò fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́ ni o. Ẹ tètè yá kìlọ̀ fún wọn o, kò sọ́bọ̀ ń dọ̀rìn mọ́. Èyí tó kù ń bẹ́ẹ̀ káà ló ń gùn kiri. Iṣẹ́ tí kálukú bá ṣe ni kó máa jẹ. Ẹ yéé jòògùn olóògùn mọ́ tiyín o.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé púpọ̀. A nílè ju bí a ṣe gbọ́ yìí lọ. Jọ ẹ kára yín mọ́ra, ẹ ṣera yín gírí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣera yín lọ́kàn o, ẹ tọ̀ sójú kan kó lè hó. Ebi tá à ń lọ, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, Ọlọ́run ti ń là wá lóye láti gbé wọn. A sì ń ṣe bó ṣe yẹ ká ṣe é. Mo sì gbàdúrà wípé Olúwa yóò mú wa délẹ̀ rere. Bó tilẹ̀ wù kí wọ́n ṣe political unstableness wọn tó lórí ọ̀rọ̀ Yorùbá, ohun tọ́lọ́run ti ṣe ìpinnu lórí ni o. Ìlérí Olúwa kì í yẹ̀, ìlérí Olúwa kì í yẹ̀. Bí ayé àti ọ̀run bá ń kọjá lọ, ìlérí Ọlọ́run mi dúró títí láéláé. Ìlérí Ọlọ́run kì í yẹ̀ o. Ohun ènìyàn lè yẹ̀ o, ṣùgbọ́n tọ́lọ́run ṣe kiri kò ní yẹ̀ láéláé. Ọlọ́run ló fẹ́ pín orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá ń lọ, bó léwu bó ṣe wù kí ó pẹ́ tó, Yorùbá ń lọ, torí pé kí ni? Is a spirit that can never be killed. Therefore, ọmọ Yorùbá tòótọ́, ẹ fi ara yín ṣèkan, kẹ́ fi ìmọ̀ yín ṣèkan, kẹ́ tọ̀ sójú kan kó ba lè hó. Mo gbàdúrà fún yín, àjò yín ṣe. Alálẹ̀ ilẹ̀ Yorùbá yóò gbè wá, yóò gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Orúkọ mi ní Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì, lẹ́ẹ̀kan sí nínú ìjọ Celestial. Yóò dára fún yín bẹ́ẹ̀ ṣe ń wò wá o.
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.